Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Onílòní jẹ́ ẹ̀ma ríran wò ó, ẹ̀ma rí. Onílòní jẹ́ ẹ̀ma ríran wò ó, ẹ̀ma rí. Ó ti yá ẹgbẹ́ bìgìbìgì, pápá ṣàìjọ pápá, òmìnira mi lórí títì, lórí títì.
Ìyá Sàlátù ló ṣe. Àyìndé ìrìnàjò ọ̀pọ̀ máa dùn wálé. Wọ́n sọ sẹ́yìn, please. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Wọ́n sọ sẹ́yìn.
Ọ̀pọ̀ sáré ògo, sáré wá wo ìtọ́nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni, ògo tí mo rí ìtàn débi pé. Jáìsọ̀nà tó tọ́nà ògo wálé tó. Kò sẹ́yìn tó máa lóhùn ọmọ ṣùpá. Sábàárẹ̀ ni tó sọ pé òun ọmọ ṣùpá. Ẹ̀yẹ́ fi sílẹ̀ bóyá ọdún ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé. Ìjọba yẹn lórí ilẹ̀ láti rògo òṣùpá o.
Ó ṣe mo láìkì ìwọ náà lọ jókòó. Wọ́n bí, wọ́n bí, wọ́n bí, ọ̀fílẹ̀. Tó wọ́n dì mọ́ mi ẹ̀yà fọ́tò fún. Ẹ̀yà fọ́tò, ẹ̀yà fọ́tò kọ́ lọ jókòó tó bá tó bá. Ó fẹ́ owó, wà fún ẹ lówó. Kí ló tún fẹ́? Owó, wà fún ẹ lówó. Ẹ bá ń fún lówó gidi, ẹ fún lówó gidi.
Torí pé torí bá gùn mi, torí bá gùn mi tí mo bá ń kọ́ fújì. Ọmọ àgàgà táwọn onílù kan bá tún ti wá wá pa. Tàbárí kò gbọ́ fújì tó níjó kan ló ń jó. Ẹ jẹ́ kó fetí kò ní sáńsà wọn ṣẹ́. Ẹ̀mí àlùjọ tó lè kú sí balẹ̀ nìyẹn.
Erin ń lọ lórí ọ̀tá wọn rẹ̀ ṣe rí. Erin ń lọ lórí ọ̀tá wọn rẹ̀ ṣe rí. Àjànàkú ń lọ lórí ọ̀tá wọn rẹ̀ ṣe rí.
Olú ayé, ìlú ayé ti fi jọ̀gá wọn o. Àwọn ọmọ bá dọ̀wọ́ ẹ tọ́jú ẹ̀ má ṣe jẹun tú. Torí pé Ọlọ́run ọ̀bọ̀ bá wáyé.
Tí wọ́n ń gọ́ mọ́ bá ń gbọ́, wọ́n gbé mi ṣeré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.